Lójoojúmọ́ ní orúkọ Jésù, a ní rilẹ̀ láéláé, àmín. Àkórí ẹ̀kọ́ Bíbélì wa ní òwúrọ̀ yìí ní ìwé ìran Jésù láti ayé láéláé títí di àkókò yìí. Ìwé ìran Jésù, Jésù Kristi láti ayé láéláé títí di àkókò yìí. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Matthew orí 1 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 12 àti ẹsẹ̀ 17. Matthew chapter 1 from verse 1 to 12 and verse 17. Ẹ a wà lórí Facebook, ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ fẹ́ máa wò wá. Ẹ lè lọ sí Melody 107.7 FM lórí Facebook. Bóyá ẹ láǹfààní àti gbọ́ ètò yìí, ẹ lè padà nígbà tí ó bá wù yín, ẹ lọ tẹ́tí sí i. Bóyá ẹ sí nílé, ẹ lè padà. Ibikíbi tẹ́ ẹ bá wà náà, ẹ lè lo fóònù yín kí ẹ fi gbọ́ ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé àti gbogbo àwọn ètò wa ní Melody 107.7 FM. Lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹ máa ní àǹfààní láti pè wọlé láti jẹ ẹ̀bùn Bíbélì la ní fún yín. Àwọn tó bá ti gba ìdáhùn ìbéèrè, tó bá gbà á, àwọn ló máa jẹ ẹ̀bùn Bíbélì ní òwúrọ̀ yìí. Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àmín. Àkórí wa lẹ́ẹ̀kan sí ni ìwé ìran Jésù Kristi láti ayé láéláé títí di àkókò yìí. Matthew chapter 1 verse 1 nísàlẹ̀. Ìwé ìran Jésù Kristi, ọmọ Dáfídì, ọmọ Ábúráhámù. Ábúráhámù bí Ísákì, Ísákì sì bí Jákọ́bù, Jákọ́bù sì bí Júdà àti àwọn arákùnrin rẹ̀. Júdà sì bí Fárésì àti Zárà ti Támárì. Fárésì sì bí Ẹ́srómù, Ẹ́srómù sì bí Árámù, Árámù sì bí Aminadabu, Aminadabu sì bí Násónì, Násónì sì bí Sámọ́nì, Sámọ́nì sì bí Bóásì ti Rákábù, Bóásì sì bí Óbẹ́dì ti Rúùtù, Óbẹ́dì sì bí Jésè, Jésè sì bí Dáfídì ọba, Dáfídì ọba sì bí Sólómọ́nì láti ọ̀dọ̀ ẹni tí ó ń ṣe aya Ùráyà. Sólómọ́nì sì bí Rehoboamu, Rehoboamu sì bí Abia, Abia sì bí Asa, Asa sì bí Jehoṣafati, Jehoṣafati sì bí Jórámù, Jórámù sì bí Hósíà, Hósíà sì bí Jótámù, Jótámù sì bí Akasi, Akasi sì bí Hesekiah, Hesekiah sì bí Manase, Manase sì bí Amoni, Amoni sì bí Josiah, Josiah sì bí Jekoniah àti àwọn arákùnrin rẹ̀ nígbà ìkólọ sí Bábílónì. Lẹ́yìn ìkólọ sí Bábílónì ni Jekoniah bí Salatieli, Salatieli sì bí Sorobabeli. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 17, 17. Bẹ́ẹ̀ ni gbogbo ìran láti Ábúráhámù wá dé Dáfídì jẹ́ ìran 14, àti láti Dáfídì wá dé ìkólọ sí Bábílónì sì jẹ́ ìran 14, àti láti ìgbà ìkólọ sí Bábílónì dé ìgbà Kristi sì jẹ́ ìran 14. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọpẹ́ ni fún Ọlọ́run. A máa wò pé kí ló dé tá à ń dárúkọ gbogbo àwọn, kí la fẹ́ fi gbogbo àwọn orúkọ yìí ṣe báyìí? Ìwé ìran Jésù Kristi. Kí ni ìtumọ̀ àkórí wa ní àárọ̀ yìí? A sọ nípa ìwé ìran Jésù Kristi láti ayé láéláé títí di àkókò yìí. A sọ̀rọ̀ nípa àwọn ẹbí Jésù, àwọn ẹbí Jésù láti ìgbà ayé láéláé títí di àkókò yìí. Wọ́n ti kọ àwọn orúkọ kan nígbà ayé láéláé nísìnyí, wọ́n kọ sínú Bíbélì. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ wípé orúkọ yìí ó sì ń lọ? Lójoojúmọ́ ni wọ́n ń kọ àwọn ìbátan Jésù, àwọn ìbátan Jésù wọ́n ń kọ sílẹ̀ lójoojúmọ́ ni wọ́n ń kọ sílẹ̀. Àwọn wo wá ní ẹbí Jésù? Jésù gan fẹnu ara rẹ̀ sọ. Á lo ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí àkórí wa, Matthew 12:50. Matthew 12:50. A fẹ́ wo àwọn wo ni wọ́n bá Jésù tán. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Jésù sọ ní Matthew 12:50. Ó ní nítorí ẹnikẹ́ni tí ó bá ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run, òun náà ni arákùnrin mi àti arábìnrin mi àti ìyá mi. Lẹ́ẹ̀kan sí i, ó ní nítorí ẹnikẹ́ni tí ó bá ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run, òun náà ni arákùnrin mi àti arábìnrin mi àti ìyá mi. Àwọn tó jẹ́ ìbátan Jésù, àwọn tí wọ́n bá ṣe ìfẹ́ Ọlọ́run tí ń bẹ ní ọ̀run, tó jẹ́ bàbá Jésù, òun náà ni arákùnrin Jésù, àwọn ni ìbátan ẹ̀.
A rí wípé oríṣiríṣi orúkọ, àwọn orúkọ tí a dá ní Matthew orí kìíní títí dé ibi tá a kà dé, ọ̀pọ̀lọpọ̀ orúkọ ni a dá tó dẹ̀ jẹ́ wípé ọmọ Ábúráhámù ni wọ́n, tó jẹ́ pé ìran Ísírẹ́lì ni wọ́n ti jáde. Ṣùgbọ́n àwọn tí a kọ orúkọ wọn síbí yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa wọn ní àárọ̀ yìí pé báwo ni orúkọ wọn ṣe jẹ jáde nínú ìwé ìran Jésù Kristi. Èròǹgbà ẹ̀kọ́ tòní, a fẹ́ kí gbogbo èèyàn kí wọ́n mọ̀ wípé gbogbo èèyàn ni Ọlọ́run fún ní àǹfààní láti yàn bóyá orúkọ wọn máa yọ nínú ìwé ìran Jésù Kristi Olúwa àbí bẹ́ẹ̀ kọ́. Gbogbo wa ni a fún ní àǹfààní pé kí orúkọ wa kí ó yọ nínú ìwé ìran Jésù Kristi gẹ́gẹ́ bí ìbátan rẹ̀. Tá bá wo Matthew 1:1, a rí i pé wọ́n pe Jésù Kristi ní ọmọ Dáfídì, kán tó pè ní ọmọ Ábúráhámù. Tá bá wo afọ́jú Bátílómíù ní ọjọ́ náà lọ́hùn, nígbà tí ó gbọ́ ẹsẹ̀ gìrìgìrì tó ń kọjá, ó ní ta ló ń kọjá? Wọ́n ní Jésù ni. Ẹ rí i pé ó pe Jésù délédélé, ó ní Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi. Ó pe Jésù, ẹ rí i pé Jésù gan dúró, ó ní kí ló fẹ́, torí pé ó mọ orúkọ tí Jésù ń jẹ́. Á hàn pé a ṣé Dáfídì wọ́n á ní bàbá Jésù ni. Ó ní nǹkan tí Dáfídì ṣe tí a fi pe Jésù ní ọmọ ẹ̀. Tá bá wò ó ní ìran yẹn ní Ísírẹ́lì, Dáfídì ó wá láti ìran Júdà, kìnìún ẹ̀yà Júdà. Júdà jẹ́ ọmọ kẹrin tí Jákọ́bù bí. Ìran Júdà ni Jésù ni ó ti jáde wá. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹni tó wá láti ìran Júdà ni a pè Jésù mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jáde láti ìran Júdà yìí tó jẹ́ wípé kíni, tó jẹ́ wípé wọ́n ṣègbé, tó jẹ́ wípé wọn ò bá Ọlọ́run rìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ṣe iṣẹ́ búburú tí a ti ẹ̀ kọ sílẹ̀ nínú Bíbélì. Ẹ wá wo Ákánì, Ákánì tó jalè ní Jẹ́ríkò tí wọ́n sọ ọ́ lókùúta pa pẹ̀lú àwọn ọmọ ẹ̀ àti gbogbo ìran Júdà ló ti jáde. Tá bá ń sọ̀rọ̀ nípa ìran Júdà, bó ṣe jẹ́ pé ìran tí Jésù ti jáde wá yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ wọn ni wọn ò ní mèkì ẹ̀ dọ́run, tó jẹ́ pé wọ́n máa parun nígbẹ̀yìn ni. Nǹkan tá à ń sọ láàárọ̀ yìí ni wípé ìbárìn wa pẹ̀lú Ọlọ́run ló máa sọ ibi tí orúkọ wa máa ti jáde nígbẹ̀yìn ayé wa. Bóyá a kọ ọmọ ìran Jésù tàbí lódì kejì, gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Kí ló dé tá fi pé Dáfídì, tá fi pé Jésù ní ọmọ Dáfídì? Ẹ jẹ́ ká mú díẹ̀ lára ẹ̀. Tá bá wo nǹkan tí Ọlọ́run sọ ní Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 13 ẹsẹ̀ 22, Acts of Apostles chapter 13 verse 22. Wọ́n ní ó gbé Dáfídì dìde ní ọba fún wọn. Wọ́n ní ó jẹ́rìí Dáfídì wípé ọmọ Jésè yìí, wọ́n ní ẹni bí ọkàn mi ni, wọ́n ní òun yóò sì ṣe ìfẹ́ mi. Tá bá wò ó, ó túmọ̀ sí wípé Dáfídì ìfẹ́ Ọlọ́run ló ṣàfẹ́ ṣe. Ó jẹ́ ẹni bí ọkàn Ọlọ́run. Wọ́n ní ọ̀rẹ́ á máa ọ̀rẹ́ jọ̀rẹ́, ìwà jọ̀wà ló jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ó jẹ́ ẹni tó jẹ́ wípé kó tó ṣe nǹkan á béèrè lọ́wọ́ Ọlọ́run. Ó tiẹ̀ jẹ́ wípé agbára wà, gbogbo nǹkan tó fẹ́ fi ṣe nǹkan yẹn ó wà, ó fẹ́ lọ sójú ogun ni o, ó ní ọkọ̀, ó ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n kí Dáfídì kó tó bọ́ta, kó tiẹ̀ tó gbé ìgbésẹ̀, á kọ́kọ́ lọ bá Ọlọ́run ná. Ó jẹ́ ẹni tí ó gbẹ́kẹ̀, gbogbo ẹ̀kẹ́ ló gbélé Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run ló fẹ́ máa ṣe. Tó bá ṣẹ̀ sí Ọlọ́run, tí Ọlọ́run bá sọ pé ó ṣẹ̀ mí, Dáfídì ò kì í wí àwáwí. Ọlọ́run gba ẹ̀rí ẹ̀ jẹ́ wípé ẹni bí ọkàn òun ni, torí pé ìfẹ́ òun ló ṣáà máa wà lọ́kàn ẹ̀. Nítorí ẹ̀ ni a ṣe mú àkórí yẹn ní Matthew 12:50 tó sọ pé ẹnikẹ́ni o tó bá fẹ́ jẹ́ arákùnrin mi, Jésù sọ wípé ẹnikẹ́ni tó bá máa jẹ́ arákùnrin mi o, ó ní ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń ṣe ìfẹ́ bàbá mi Ní ọ̀run. Òun la lè pè ní arákùnrin mi tàbí arábìnrin mi tàbí ìyá mi. Àwọn ìbátan Jésù. Torí ẹ̀ ni a ṣe mú Dáfídì, a ṣe pè Jésù ní ọmọ Dáfídì. Nítorí pé Jésù á máa ṣe ìfẹ́ bàbá rẹ̀ ní ọ̀run. Ìfẹ́ bàbá ẹ̀ ló fẹ́ ṣe. Nígbà tó lọ sórí igi àgbélébùú, kò rọrùn láti kú ikú oró. Ṣùgbọ́n ó ní kí ago yìí kó ré kọjá, ṣùgbọ́n kí ìfẹ́ bàbá òun kí ó ṣẹ. Ìfẹ́ bàbá ẹ̀ ló wà lọ́kàn ẹ̀. Gbogbo àwọn iṣẹ́ ìyanu tó ṣe, ìfẹ́ bàbá ẹ̀ ni. Jésù á máa ó bá Ọlọ́run rìn. Dáfídì náà ó bá Ọlọ́run rìn. Tó bá tún wò ó, á pé Jésù mọ́ Dáfídì, torí pé tá bá wo Dáfídì, ó jẹ́ olùṣọ́ àgùntàn. Jésù náà jẹ́ olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn ti Dáfídì ó jọ ti Jésù, ó fi ìwà jọ Jésù gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Tá bá wo nígbà tí Dáfídì sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí òun ṣọ́ àgbo bàbá òun ní First Samuel chapter 17. Tá bá wo nǹkan tí Dáfídì tó sọ níbẹ̀. First Samuel 17:34 to 35. Nígbà tí Dáfídì bó ṣe jẹ́ ọ̀dọ́, kò ì pé 20 years, below 20, bíi 17 years àbí 16 years ní Dáfídì wà nígbà tí ó ń ṣọ́ agbo bàbá ẹ̀. Darandaran ni. Òun nìkan ni bàbá ẹ̀ filẹ̀ pẹ̀lú gbogbo ẹran rẹ̀. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọn ò sí níbẹ̀, wọ́n á wà nílé tiwọn. Dáfídì sọ wípé kìnìún yọ lọ́jọ́ kan, ó gbé ìkan nínú ọmọ àgùntàn, ó gbé e hánu. Ṣé àwọn kan tó bá yẹ pẹ́ lòmíì níṣẹ́ ló yẹ kó sá dànù wípé ah, Olúwa ẹ̀ mà ṣe o, tí kìnìún yìí tí ò dojúkọ mí, tó jẹ́ pé ẹran ló gbé, Olúwa ẹ ṣé o. Bàbá ẹ̀ gan inú ẹ̀ máa dùn tó bá sọ fún bàbá ẹ̀ pé ah, ìkan nínú kìnìún gbé kan nínú ọ ní, ṣé kò ṣáà pa ẹ́? Ṣùgbọ́n kí ni Dáfídì ṣe lọ́jọ́ náà? Dáfídì ń sá tẹ̀lé kìnìún yẹn. Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Ó lu kìnìún yẹn pa, ó la ẹnu ẹ̀, ó gba ọ̀dọ́ àgùntàn yẹn lẹ́nu kìnìún, ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀. Ṣé ẹ mọ̀ pé kìnìún yẹn ó lè pa jẹ? Ṣùgbọ́n Dáfídì kò ro ti ara ẹ̀. Ìfẹ́ tó ní sí ọ̀dọ́ àgùntàn yẹn ló wà lọ́kàn pé ah, ọ̀dọ́ àgùntàn yìí nígbà wo ló ṣe bí ah, ẹni ó tẹ̀lé, kò fẹ́ kó kú. Ṣé ẹ mọ̀ pé Jésù ni olùṣọ́ àgùntàn rere? Òun ni gbanigbani tá à ń sáyà, òun ló lè gbani lọ́wọ́ ayé. Tá bá tún wò ó, Dáfídì tún sọ wípé ọjọ́ kan àmọ̀tẹ́kùn tún yọ, ó tún gbé kan nínú àwọn ọ̀dọ́ àgùntàn. Dáfídì tún sá tẹ̀lé àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn bí ẹ̀ kìnìún, lion, a máa wò pé àbí ẹ̀ ẹran kékeré. Rárá, tá bá wo àmọ̀tẹ́kùn tó bá dúró dáadáa, ó lè pa kìnìún. Afẹ́ẹ̀lì sọ wípé bí agbára kan náà ní. Dáfídì sá tẹ̀lé àmọ̀tẹ́kùn, ó lù ú pa, ó yọ ọ̀dọ́ àgùntàn lẹ́nu rẹ̀. A rí wípé ìdí tá a fi pé Jésù ni ọmọ Dáfídì nìyí, torí pé Dáfídì olùṣọ́ àgùntàn tó dára ni òun náà. Torí ẹ̀ lọ́lọ́run ṣe wò pé nígbà tí ọmọ kékeré yìí, kò sẹ́ni tó wà ńbẹ̀ ńgbà yẹn, bàbá ẹ̀ ò sí ńbẹ̀, ìyá ẹ̀ ò sí ńbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run wà ńbẹ̀. Ọlọ́run rí ìgbésẹ̀ tí Dáfídì tó gbé. Nítorí ẹ̀ ni Ọlọ́run ṣe wò pé eléyìí kò yẹ kó máa tẹ̀lé àgùntàn nínú igbó, jẹ́ kí n fi ṣe olórí. Nítorí ẹ̀ ni ó ṣe jẹ́ ọba. Nátánì sọ fún pé èmi, ó ní Ọlọ́run, Nátánì tó jẹ́ wòlíì, ó ní Ọlọ́run ní kó lọ sọ fún Dáfídì nígbà tó jọba ní Ísírẹ́lì pé èmi ni mo gbà ẹ́ kúrò lẹ́yìn àwọn àgùntàn, pé mo fẹ́ fi ẹ́ jọba ní Ísírẹ́lì. Torí pé Ọlọ́run rí i pé ọkàn tó ní, ọkàn tó dára ni. Ẹni pé Ọlọ́run sọ pé ẹni bí ọkàn òun ni Dáfídì. Nítorí ẹ̀ la ṣe pè é ní Jésù ọmọ Dáfídì. Ó túmọ̀ sí wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ èrò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá láti ìdílé Júdà ni Ọlọ́run ti ń fojú dá pé ta la máa lò, ta ló lè jẹ́ ẹni bí ọkàn mi. Ṣùgbọ́n Dáfídì ló rí. Tá bá wò ó láàárín àwọn ọmọ ìyá Dáfídì, Dáfídì ló jẹ́ àbígbẹ̀yìn àwọn ẹ̀gbọ́n ẹ̀. Nígbà tí Ọlọ́run sọ pé òun ti rí ọba nílé Jésè, pé kí Sámúẹ́lì wòlíì kó lọ síbẹ̀, ẹ rí i wípé wọ́n kọ́kọ́ fẹ́ da òróró lórí Eliabu. Bó ṣe rí gàngànràn gàngànràn, pákéjì ó pọ̀, ó ṣe jáde báyìí. Ah, wòlíì gan ni, ah, ẹ wo ẹni àmì òróró.
Ọlọ́run níwájú rẹ̀. Ọlọ́run sọ pé òun ti kọ̀ ọ́ nítorí ọkàn ẹ̀ ò pé. Ẹni ẹ̀kọ́ ni àwọn ẹ̀gbọ́n Dáfídì. Ọkàn wọn ò pé, wọn ò bá Ọlọ́run rìn. Torí ẹ̀ la ṣe mú orúkọ Dáfídì láàrin gbogbo àwọn ìran Júdà. Ẹ rí i pé orúkọ ẹ̀ jáde la kọ́kọ́ kọ síbẹ̀. A tún dárúkọ, a tún pe Ábúráhámù, a tún pe, ó ní ìwé ìran Jésù Kristi, ọmọ Dáfídì, ọmọ Ábúráhámù. A tún pe Jésù ní ọmọ Ábúráhámù. A bá sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, a sọ̀rọ̀ nípa Ábúráhámù. Ábúráhámù bá Ọlọ́run rìn. Ẹ lè lọ kà á láti Genesis 12. Ọlọ́run ní jáde kúrò ní ilẹ̀ tàbí ẹ, lọ́dọ̀ àwọn ẹbí ẹ, lọ́dọ̀ àwọn èèyàn ẹ. Jáde, èmi á mú ẹ lọ sí ilẹ̀ tí èmi fẹ́ fi fún ọ. Ṣé mo pé tó bá yẹ pé tíyàn bá wá ní, "Use your common sense," torí pé Ọlọ́run ò sọ bí tí òun ṣe, ó ní òun fẹ́ lọ fi ilẹ̀ yẹn hàn ẹ́ ni. Kí ló dé tó fi pack gbogbo ẹrù ẹ? Ọlọ́run dẹ̀ ní jáde, pack ẹrù ẹ, ó yá. Ṣùgbọ́n ó yẹ kó sọ fọ́lọ́run pé, "Ah, ẹ tí ì fi ilẹ̀ yẹn hàn mí, ẹ ṣe jẹ́ kọ́kọ́ lọ wò ná. Tí bá ti wá débẹ̀, màá padà wá, màá wá kó, màá kó aya o, màá kẹ́rù." Ẹ dẹ̀ mọ̀ pé ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrù, ó ní ẹran, ó lówó ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run sọ yẹn, ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́lọ́run àti fẹ́ bá rìn kó tó dìgbà Ábúráhámù. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run sọ fún, ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, ó jáde pẹ̀lú ìyàwó ẹ̀, gbogbo ẹrú tó ní àti ẹran àti agbo ẹran, wọ́n lọ sí ilẹ̀ tí Ọlọ́run fẹ́ fi hàn wọ́n. Tó bá béèrè pé, "Ah, Mr. Abraham, níbo lẹ́ ń lọ? Ẹ fẹ́ kó kúrò níbí ni, níbo ló dà?" A lọ sí ibi tí Ọlọ́run fẹ́ fi hàn wá. Ah ah, wọ́n máa wọ pé ṣé ẹ wà okay? Ẹ ṣe kọ́kọ́ lọ wo bẹ̀ náà. Ṣùgbọ́n nígbà tó tún wá débẹ̀, ibi tó nǹkan tó yà èmi lẹ́nu jù ni pé, okay, ká tẹ̀ sọ pé nígbà tó wá gbọ́ pé okay, nígbà tó débẹ̀, tá bá ka ibẹ̀ yẹn dáadáa, tá bá lọ ka Genesis 12, ká wo verse 7, nígbà tó débẹ̀, ó rí i pé àwọn ará Kénáánì ti wà lórí ilẹ̀ yẹn. Ọlọ́run wá sọ fún pé o tọ̀, ilẹ̀ tí mo fẹ́ fún irú ọmọ rẹ nìyí o. Ah ah, Ábúráhámù tí ò tí ì bímọ, Ọlọ́run wá sọ fún pé irú ọmọ ẹni máa fi fún. Dábì pé kò tiẹ̀ tí ì ready láti fún mi. Kí ló dé tó wá jẹ́ kí n kó gbogbo ẹrù? Ṣé òkè tó wáyé pé lòmíì ni á bínú pé, "Ah, irú Ọlọ́run wo lèyí?" Ṣùgbọ́n kí ni Ábúráhámù ṣe? Wọ́n ní Ábúráhámù ó wólẹ̀, ó tún kọ́ pẹpẹ, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní wá kúrò níbẹ̀, ó ra bọ́ sí sáìdì, ó lọ sí Bẹ́tẹ́lì. Ah! Wọ́n pé, ah! Torí ẹ̀ la ṣe pè ní bàbá ìgbàgbọ́. Ó gba Ọlọ́run gbọ́. Kò bínú wípé kí ló dé tó wá jẹ́ ń fi bẹ́ẹ̀, ó tí ì fún mi náà, irú ọmọ bíi tẹ, ọmọ tí mi tiẹ̀ tí ì bí. Ah, promise yìí sì jìnnà. Bàbá ìgbàgbọ́ ni. A bá wo Ábúráhámù, ó ṣe bá Ọlọ́run rìn. Àti tó kò rọrùn láti bá Ọlọ́run rìn o. Tọ́lọ́run bá ní kéèyàn ṣe nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni kò rọrùn láti ṣe. Torí ẹ̀ la ṣe pé Ábúráhámù ní bàbá ìgbàgbọ́, á pé Jésù ní ọmọ Ábúráhámù. À ń padà bọ̀ láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní tí àkórí rẹ̀ sọ wípé ìwé ìran Jésù, ìwé ìran Jésù Kristi, láti ayé láíláí títí di àkókò yìí. A dẹ̀ sọ fún wa, a ní wọ́n sì ń kọ àwọn orúkọ yẹn lọ. A rí pé a ti dárúkọ ẹni méjì tí ó bá Jésù tọ̀. A padà bọ̀. Káàbọ̀ padà, a sọ nípa ìwé ìran Jésù Kristi láti ayé láíláí títí di àkókò yìí. À ń sọ wípé àwọn tí a kọ orúkọ wọn sí Matthew 1, tá a sọ pé àwọn ẹbí Jésù ni wọ́n, ìbárìn wọn pẹ̀lú Ọlọ́run ló jẹ́ kí a kọ orúkọ wọn síbẹ̀. A ti sọ nípa Jésù Kristi, a ti sọ nípa Dáfídì, a ti sọ nípa Ábúráhámù pé wọ́n bá Jésù tán. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Matthew 1 verse 2, wọ́n ní Ábúráhámù sì bí Ísákì, Ísákì sì bí Jákọ́bù, Jákọ́bù sì bí Júdà àti àwọn arákùnrin rẹ̀. Tí a bá wo ẹsẹ̀ kejì yẹn lásán, a rí wípé a ti yọ àwọn kan kúrò, a ti yọ àwọn kan kúrò torí wípé kò ń ṣe Ísákì nìkan ni Ábúráhámù bí. Tá bá dẹ̀ wo Ísákì náà, wọ́n ní ó bí Jákọ́bù, kò ń ṣe Jákọ́bù nìkan ni Ísákì bí. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? Elimination and substitution method ó ti ṣẹlẹ̀. A ti yọ àwọn kan, a yọ wọ́n sẹ́tì, a ti mú àwọn kan. Torí wípé bí Ábúráhámù, ẹ mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì máa sọ wípé Ábúráhámù ni bàbá àwọn. Ábúráhámù, Jésù sọ fún wọn, ó ní kí wọ́n yé sọ pé Ábúráhámù ni bàbá àwọn. Ó ní Ọlọ́run ó lè sọ òkúta, ó lè gbé dìde kó sọ di ọmọ.
Nǹkan tó ń sọ níbẹ̀ yẹn ni wípé ìbárìn wa pẹ̀lú Ọlọ́run ló máa sọ bóyá a máa kọ orúkọ wa jáde nígbẹ̀yìn pé àtọ̀mọ́ Jésù, pé bàbá èèyàn jẹ́ wòlíì, pásítọ̀, màmá èèyàn jẹ́ deaconess. Ìyẹn ò sọ wípé ọmọ yẹn pé ó máa ní ìbárìn pẹ̀lú Ọlọ́run. Oníkálukú ó máa dúró ní ọjọ́ ìkẹyìn. Ìgbàgbọ́ bàbá ò ní gba ọmọ là, ìgbàgbọ́ ìyá kò ní gba ọkọ là, kò ní gba àwọn ọmọ ẹ̀ là, ìgbàgbọ́ ọmọ kò ní gba àwọn òbí ẹ̀ là. Ìbárìn wa pẹ̀lú Ọlọ́run ló máa júwe ibi tí a máa kọ orúkọ wa sí. A rí pé Ísákì ó mọ Ọlọ́run Ábúráhámù, a kọ orúkọ ẹ̀ síbí. Àwo Jákọ́bù náà ó bá Ọlọ́run rìn, orúkọ ẹ̀ jáde níbí. A ti yọ Ísọ̀ kúrò nítorí pé a kọ́ wípé aláìwà bí Ọlọ́run ni tó fi torí òkèlè kan tí ó fi ta ogún ìní ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń ṣe bẹ́ẹ̀ dòní pé èèyàn wà nínú ìpọ́njú. Ìyẹn ò túmọ̀ sí pé kí èèyàn lọ ṣe yahoo. Ìyẹn ò túmọ̀ sí wípé kéèyàn yíwèé. Ìyẹn ò túmọ̀ sí pé kéèyàn jalè. Nítorí pé gbogbo ẹ̀ la máa fi dán wa wò. Ká tó lè sọ pé Jésù ọmọ Ọlọ́run ni, afóúnjẹ dán wò nígbà tẹ́bí ń pa. Èṣù dán wò, ó ní kó sọ òkúta di àkàrà. A fi ipò, a fi dán Jésù wò. A fi bóyá ó máa gbéraga, a fi dán Jésù wò. Wọ́n lọ ka Luke chapter 4, á rí níbẹ̀. Gbogbo àwọn tí a ti wò wọ́n lọ́tùn lósì tí wọ́n yege ni a kọ jáde gẹ́gẹ́ bí ìbátan Jésù ní Matthew chapter 1. A bá kà á sísàlẹ̀ sí, a rí i pé orúkọ obìnrin tó kọ́kọ́ dárúkọ ní Matthew 1 verse 5, Rákábù, kò ń ṣe ọmọ ìlú Ísírẹ́lì. Lórí àlè máa wò pé àwọn ìbátan Jésù Ísírẹ́lì náà ti wá. Rárá o, Ọlọ́run ò ṣe racist o. Ìrìn wa pẹ̀lú Ọlọ́run ló máa júwe ibi tí a máa já sí níkẹyìn. Rákábù yìí tá à ń pè ní Ráhábù, aṣẹ́wó ni nílùú Jẹ́ríkò. Ṣùgbọ́n bó ṣe rí àwọn ọmọ Ọlọ́run, ó wò pé òun fẹ́ bọ́ sí inú ìran yìí. A rí i pé ó pinnu lọ́jọ́ yẹn wípé òun ò fẹ́ jẹ́ ọmọ Jẹ́ríkò mọ́. A rí i pé ó ṣàánú àwọn ọmọ Ọlọ́run. Nígbà tí odi Jẹ́ríkò wó tí gbogbo àwọn èèyàn kú, a rí i pé Ọlọ́run ó dá Rákábù àti ilé ẹ̀ sí. Ó wá jẹ́ great grandmother Dáfídì. A rí àwọn obìnrin tí a ti dárúkọ Támárì náà, ìlú Kénà náà lòun náà ti jáde. Obìnrin tá kọ́kọ́ dárúkọ nìyẹn ní verse 3. Gbogbo àwọn obìnrin tá kọ́kọ́ dárúkọ níbí wọn ò wá láti ìlú Ísírẹ́lì. Ṣùgbọ́n ìgbàgbọ́ tí wọ́n ní, tí wọ́n rí Ọlọ́run alààyè pé àwọn fẹ́ bá Ọlọ́run yìí rìn, ló jẹ́ ká kọ orúkọ wọn. Torí ìgbàgbọ́ wọn la ṣe kọ orúkọ wọn. Ìgbàgbọ́ lọ́lọ́run wò tí àwa máa bá Jésù tán, àti pé a gbọ́dọ̀ ṣe ìfẹ́ rẹ̀. Wọ́n ní ìgbàgbọ́, wọ́n dẹ̀ ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ tún wo Ruth, Moabu ló ti jáde. Tá bá wo àwọn ọmọbìnrin Moabu, àwọn ọmọbìnrin Moabu, wọ́n á máa gbé ọkùnrin ṣubú. Ẹ jẹ́ ká lọ ka Numbers 25. Ó wà níbẹ̀. Wọ́n á máa gbé ọmọkùnrin, wọ́n á máa gbé wọn ṣubú. Ṣùgbọ́n tá bá wo Ruth, ó fẹ́ èèyàn ní Ísírẹ́lì. Ọkọ tó fẹ́ kú, ó yẹ kó padà. Ní irú ìran wo leléyìí? Ṣùgbọ́n kí ni ó sọ wípé Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run alààyè ni. A rí i pé Ọlọ́run wá fún ní ibùjókòó tó dára, tó fi wá di pé òun wá ní grandmother Dáfídì. Ó ṣe Ísírẹ́lì ló ti wá. Ìrìn wa pẹ̀lú Ọlọ́run ló máa júwe ibi tí orúkọ wa tí ó máa ti yọ níkẹyìn. Nǹkan tá à ń sọ ní àárọ̀ yìí ni pé ǹjẹ́ àwa gan bá Jésù tán? Báwo la ṣe máa mọ̀ bóyá a bá Jésù tán? Àti pé a sì ń kọ orúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí. A ti kọ ti Matthew, èyí tá a rí tọ́lọ́run jẹ́ ká rí leléyìí. Ìkan ń lọ lọ́wọ́lọ́wọ́ tí a kò rí. Ẹ jẹ́ ká wo Revelation 20, Ìfihàn orí 20.
Ká wò ó pé ṣé lóòótọ́ ni wọ́n ṣì ń kọ orúkọ sílẹ̀. Ìfihàn 20 láti ẹsẹ̀ 12, Revelation 20 verse 12, kí ló sọ? Mo sì rí àwọn òkú àti èwe àti àgbà, wọ́n dúró níwájú ìtẹ́, a sì ṣí àwọn ìwé sílẹ̀. A sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí ń ṣe ìwé ìyè, a sì ṣe ìdájọ́ fún wọn, fún àwọn òkú láti inú ohun tí a kọ sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Verse 15. Ó ní bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, á sọ sínú adágún iná. Ẹ rí wípé orúkọ ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Níkẹyìn ayé wa, gbogbo wa a bá dúró níwájú Ọlọ́run níkẹyìn, wọ́n ní wọ́n máa ṣí àwọn ìwé, àwọn ìwé kan wọ́n máa wà tí wọ́n máa ṣí sílẹ̀. Ìwé mìíràn wà tó jẹ́ ìwé ìyè. Ṣé rí àwọn ìwé tó máa ṣí sílẹ̀? Gbogbo iṣẹ́ ọwọ́ wa wọ́n kọ sílẹ̀. Gbogbo iṣẹ́ tá a ti ṣe lówùúrọ̀ báyìí, ó ti wà lákọọ́lẹ̀, kò kí ń jóná. Bàbá ṣe jókòó la ṣe máa ríra wa. Kò sí pé kọ̀ǹpútà crash. Ọlọ́run alààyè ni ó ń kọ sílẹ̀, wọ́n ń kọ sílẹ̀ lọ́run àwọn ìwé oríṣiríṣi. Wọ́n máa ka iṣẹ́ ọwọ́ wa jáde fún wa. Lẹ́yìn tó bá ti ka iṣẹ́ ọwọ́ wa jáde fún wa, ìwé kejì tó wá wà tó jẹ́ wípé wọ́n á ṣí ẹnikẹ́ni tí orúkọ rẹ̀ ò bá ti sí nínú ìyẹn ìwé ìyè, ó pàdánù láyé, ó tún pàdánù lọ́run nìyẹn. Kí ló máa ṣe? Wọ́n á ní wọ́n máa sọ sínú adágún iná. Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ká béèrè lọ́wọ́ ara wa, ṣé orúkọ tiwa ṣó wà nínú ìwé ìyè? Báwo ni mo ṣe máa mọ̀ wípé orúkọ mi ó wà nínú ìwé ìyè? Ṣé a ti fi ayé wa fún Jésù Kristi? Torí gbogbo ẹnikẹ́ni tó bá ti wá sáyé yìí, ẹlẹ́ṣẹ̀ ni o. Ó gbọ́dọ̀ gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀. Ìgbésẹ̀ kìíní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ǹjẹ́ mo bá Jésù rìn? Ṣé mo mọ nǹkan tí ó sọ? Ó ti kọ lẹ́tà lẹ̀ fún wa sínú Bíbélì. Ká kà á, ká jẹ́ olùṣe rẹ̀, ká má kàn jẹ́ olùgbọ́ tàbí olùsọ nìkan, ká jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Ìkẹta ni wípé a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣe ìfẹ́ Ọlọ́run. Torí a ti sọ lẹ́ẹ̀kan wípé ẹnikẹ́ni tó bá ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run, Jésù sọ bẹ́ẹ̀, ó ní òun náà ni arákùnrin mi àti arábìnrin mi àti ìyá mi. Ǹjẹ́ àwa náà ń ṣe ìfẹ́ Ọlọ́run? Ẹ̀mí mímọ́ gbọ́dọ̀ máa fi yé wa wípé bẹ́ẹ̀ ni ọmọ Ọlọ́run ni wá. Tí a bá rò pé Jésù máa délé ní, tó máa sọ fún wa pé Jésù máa délé ní, táyà wa bá ti lè là gàràgà, ó túmọ̀ sí wípé a ti ṣetán láti bá Jésù jọba. Tó máa sọ̀rọ̀ nípa ikú, bá ti ń gbọ́ ikú, tí àyà wa bá ti ń já, ó túmọ̀ sí wípé a mọ ibi tá à ń lọ nìyẹn. Ṣùgbọ́n tó máa sọ fún wa pé Jésù ń bọ̀ lónìí, tọkàn wa balẹ̀ wípé mo máa rójú Jésù. Ó túmọ̀ sí wípé a ṣetán láti bá jọba nìyẹn o. Ǹjẹ́ a tẹ̀ máa ń ro nípa ọ̀run pé báwo lọ̀run ṣe rí? Ṣé ayé yìí nìkan náà la ṣáà ń rò? Ǹjẹ́ ọ̀run wà ní ọkàn lókàn àyà wa? Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́. A nílò láti máa gbàdúrà, ká máa wúra wa lójoojúmọ́. Kẹ́mi mímọ́, ká gba ẹ̀mí mímọ́ láàyè tó bá ti dá wa lẹ́bi pé nǹkan tó ṣe yẹn ò dáa, ká tètè tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ká ṣàtúnṣe. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Nígbà tí Jésù bá máa padà dé, mo gbàdúrà pé ojú ò ní tì wá o. Ohun èmi kò mọ̀ ọ́ rí kò ní fọ̀ sí ọ̀kọ̀ọ̀kan nínú èmi àti ẹ̀yin. Mo gbàdúrà wípé orúkọ tiwa náà bí wọ́n ṣe kọ́ sí Matthew chapter 1 yìí, bí àwọn tó bá Jésù tó bá tán, wọ́n á kọ sínú ìwé yìí wípé àwa náà gba àbá Jésù àbá tán ní orúkọ Jésù. Gbàdúrà pé bẹ́ẹ̀ ló ṣe máa rí o ní orúkọ Jésù. Àwọn tá a nílò láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, bí àwa tẹ̀ sí pẹ̀yìndà, ká sátọ̀ Jésù ní àárọ̀ yìí, ká ṣe àtúnṣe, nítorí pé ó ń bọ̀ o, ó ń bọ̀, ó ń padà bọ̀ láti wá gba àwọn àyànfẹ́ sókè. Mo gbàdúrà pé á bàjọba o nígbà tó bá dé ní orúkọ Jésù.
Àmín.